بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على سيدنا محمد صلاة على النبي الآسمين والأبيب الأكرمين والمسأر الآلاء والمسلك الأسنى ومشارك الأنوار ومعدين الأسرار وما له الفتح والنصر والقرب إلى مالك الرحمن الرحيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún ìkẹ́ Ọlọ́run, àlékún ìgẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run báwa ṣe fún Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Wà wọlé àtànẹ́bì, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, àwọn tí wọ́n bí wa, tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá, bàbá wa gba Mawlana Sheikh Adam Abdullahi Al-Ilory.
Radiyallahu ta'ala.
Bá a sàlékún kẹ́ wọn, bá a sàlékún kẹ́ wọn.
آمين.
Bàbá wa gba Mawlana Sheikh Kamaluddin Al-Adabi.
رحمه الله.
Bàbá wa gba Mawlana Sheikh Yahya Tata. Bàbá wa gba Mawlana Sheikh Ibrahim Ọlọ́ngbẹ́bẹ̀. Ó fi kárí gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn.
Àmín.
Bàbá wa gba Mufti Kabir, Mufti Am, Mawlana Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory.
أدام الله حياته.
Bá wa sàlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn fún bàbá.
Àmín.
Bisimilahi inna atainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ìdánilẹ́kọ̀ọ́ wa tí a ń bá bọ̀, a bẹ̀rẹ̀ apá kẹta gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fúnra wa. Àwọn Ramadan, a gbé prógámù yìí kalẹ̀ pé gẹ́gẹ́ bá a ti máa ṣe lọ́dọọdún, àwa táàgì wá sí wa tọdún yìí pé báwo la fẹ́ sanitize ẹ̀sìn wa, how to sanitize our religion láti bí gbogbo tí ń jẹ́ virus èyí tí ń kó káàkiri ayé. Báwo la àti ní bá ìgbà lọ, báwo la àti ní parun pẹ̀lú àwọn tí ó parun. Allahumma najina ma'a najina wala tukhlikina ma'al khaliqin.
آمين.
Àwa mú solution wá nínú Al-Qur'an. Àwa rí pé solution àkọ́kọ́ òun náà ni al-ikhlas. Àṣàlàyé ẹ̀ kí là ń pè ní mímọ́, àfi ká padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú mímọ́. Àwa fẹ́ bẹ̀rẹ̀ solution ẹlẹ́ẹ̀kejì, èyí tí ń ṣe àsídìkù. Lẹ́yìn tó yẹ pé àsídìkù yìí òdodo, ká gba òdodo báyìí bá rí bí tí ń rí yìí, ká sì lo òdodo, ká tẹ̀lé òdodo, ká sì ṣe òdodo. Èyí ni ó ṣokùnfà ọ̀la gbogbo wa. Ní títorí wípé báyé ti rí yìí, kọ́díbàkì iná min zunubi khayara.
قد بكينا من الذنوب حيا.
Láti lúbú òsìdìkọ ma ilé ìṣẹ́bi ìlú.
نطلب الصدق ما إليه سبيل فدعوى الهوى تخاف علينا وخلاف الهوى علينا ثقيل.
Kọ́díbàkì iná min zunubi khayara.
قد بكينا من الذنوب حيارى.
Gbogbo ayé, àgbáńlá ayé ń dààmú dààbò, ìdààmú bá gbogbo ayé. Bá Amẹ́ríkà ti fọkànbalẹ̀ tó, kò ṣeé lọ mọ́.
قد بكينا من الذنوب حيارى.
Bí London ti fọkànbalẹ̀ tó, coronavirus ò ṣeé jọ lọ mọ́.
قد بكينا من الذنوب حيارى.
Bí wàhálà bá dé bá wà láfíríkà, Àlà ń sá lọ sí Yúróòpù. Yúróòpù ọ̀fọ̀kànbalẹ̀ máa fáírọ́ọ̀sì ń lé wọn kiri.
قد بقينا من الذنوب حيارى نطلب الصدق ما إليه سبيل.
Ah, gbogbo gbọ̀ngbọ̀n ayé àti mùsùlùmí ayé àti Kírísítẹ́nì ayé, gbogbo kálukú ń dààmú dààbò, kò sí fọkànbalẹ̀ mọ́ láyé. A máa dìmọ́ra tẹ́lẹ̀, ìdìmọ́ ò ṣeé ṣe mọ́. Bọ́mọ bá pàdé bàbá àdìmọ́ gbàgì, kò ṣeé ṣe mọ́. Ọ̀rẹ́ ọ̀bá ọ̀rẹ́ ṣe mọ́, wọn ò lè bára wọn lọ́wọ́ mọ́. A lè wára wọn lọ mọ́.
قد بقينا من الذنوب حيارى.
Láti bí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí dúdú ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí funfun ṣẹ̀. Bá a bá dá Amẹ́ríkà, á ní a ẹ̀ṣẹ̀ pọ̀ ń lu yìí. Ọwọ́ kú bẹ́ẹ̀ adé Lọ́ndọ̀nù, ẹ̀ṣẹ̀ ní àwọn èèyàn ń sùn nínú ẹ̀ṣẹ̀, wọ́n ń jí nínú ẹ̀ṣẹ̀. Àtúwádá Áfíríkà, àjàjà nílùú Nàìjíríà, kọ́díbàkì náà.
قد بقينا من الذنوب حيارى نطلب الصدق ما إليه سبيل.
Báyìí lè ṣèbí bàkí ní àyàrá gbogbo ayé, gbogbo ẹni tó lóun mọ̀ ń pa medical, gbogbo tí ń jẹ́ western medical ayé pátá. Bí China ti gbọ́n tó, wọn ò rí solution. Bá Amẹ́ríkà ti mọ technology tó, wọn ò rí solution. Ńgbò sú àwọn Europe nísìnyí, àwọn ti lọ sí robot. Nígbà àwọn ò rí solution mọ́nú lab, wọ́n wá lọ sí robot. Torí bí ìyá bá lọ, bọ́mọ bá lọ kí ìyá tó ń sàárẹ̀, òun náà dá láàrẹ̀. Bí ọ̀rẹ́ bá lọ kí ọ̀rẹ́ tí ń sàárẹ̀, òun náà dá láàrẹ̀. Gbogbo ayé wa dá láìsàn tán, wọ́n wá ń sá fúnra wọn níbi ẹ̀ṣẹ̀ tí ó bí àìsàn sáyé.
قد بقينا من الذنوب حيارى نطلب الصدق ما إليه سبيل.
Báyìí lè ṣẹ̀bi wọn ò rí solution. Gbogbo àwọn àmọ̀sẹ̀ẹ̀sẹ̀ níjọ́ tá à ń pariwo fáyé pé ẹgbẹ̀rún Ọlọ́run, wọn ò dáhùn. Olówó sẹ̀, àáfàá sẹ̀, kọ́dà ọ̀dà àwọn tá a tún rò pa àbá mímọ́, àáfàá di blogger sórí social media. Ọwọ́ àdì wípé àáfẹ́ ẹgbẹ́ ní fi ń wá jẹ. Bá àáfàá kan bá sọ̀rọ̀ Ọlọ́run, tó bá sọ̀rọ̀ ànẹ́bì, àáfàá kan sì lọ twist sí bá mi, yóò wá gé, yóò gé ọ̀rọ̀ rẹ̀ lérí, yóò gé nídìí. Gbogbo àáfàá wa di blogger kalẹ̀ látara pé wọ́n fẹ́ jẹ kọ́ nígbà kì í náà.
من الذنوب حيارى نطلب الصدق ما إليه سبيل.
Etí òní wọn ti ní solution láti jọ inú láti December ń ti lọ oṣù 6 báyìí tí gbogbo ayé ti wà nù dààmú. Ìdààmú bá gbogbo ayé, kò sí mọ̀nà mọ́lọ́dọ̀ àwọn onímọ̀, kò sí mọ̀nà mọ́lọ́dọ̀ àwọn tọ̀bíbù, àwọn dókítà. Gbogbo ọlọ́gbọ̀n ayé wa dòmùgọ̀.
نطلب الصدق ما إليه سبيل.
Gbogbo ọ̀nà tá à ń wá tá a fi ródòdó tá a fi rí gbàdá kọ̀sọ́nà.
فدعوى الهوى تخاف علينا.
Kọ́dà àwa kí ló bí gbogbo wàhálà yìí? Ìfẹ́ ẹnu ni. Inú ìfẹ́ ẹnu, nínú adùn ìfẹ́ ẹnu tá a kó sí, ẹlòmíì kó síbi ìfẹ́ ẹnu látara jíjẹ, ẹlòmíì kó sínú ìfẹ́ ẹnu látara mímu, ẹlòmíì kó sínú ìfẹ́ ẹnu látara owó. Obìnrin ní tẹlòmíì. Bẹ́ẹ̀ bá dé àgbà ńlá ayé àwọn funfun, àwọn ń gbádùn yìí. Ó wá di pé abo ọba akọ̀ṣe mọ́, akọ ọba abọ́ṣe mọ́. Ó wá di pé akọ ní ń bá kọ́ṣe, abo ní ń bá bọ́ṣe á.
فدعوى الهوى تخاف علينا.
Kọ́díbàkì iná.
من الذنوب حياة.
Nítorí bí ìdààmú nìyẹn, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ló bí ìdààmú fáyé. Ayé ọ̀wá rí solúsàn. Báwọn Japan ti gbọ́ tó nì tí wọ́n mọ gbogbo ẹ̀ tó, wọn ò rí solúsàn. Wọ́n padà da gbogbo ẹ̀ sára rọ́bọ̀tì náà. Mo wo documentary yẹn mọ́júmọ́ yìí lá ní STA kí ẹ pè channel television. Ẹkún sì ń gbọ̀n gbègbè a ọmọ kan láǹfààní àti ìdánwò bàbẹ́ Rọ́bọ̀tì ni ọmọ wa dá lóhùn pé, "I'm Mr. Johnson, can I help you?" La ilaha illallah. Gbogbo ìdẹ̀ra tọ́lọ́hùn ṣe fáyé àti fi ayọ̀pọ̀rọ̀ àti fi bàá jẹ́.
قد بقينا من الذنوب حياة نطلب الصدق ما إليه سبيل.
Láti ló mú sílù àwọn ń wá solúsàn, òdodo dà, ayé ń wá solúsàn. Amẹ́ríkà ń bẹ lẹ́nu ẹ̀, wọ́n ní coronavirus àbíkílẹ̀ ń pè é.
Coronavirus.
Táwọn fi solúsàn coronavirus, káwọn máa lo chloroquine. Àwọn èèyàn wá jẹ chloroquine, jẹ chloroquine, wọ́n tún wá da láìsàn. Láti ló kó
الصدق ما إليه سبيل.
Bẹ́ẹ̀ ní Nàìjíríà wá ń bí ara àwọn lọ́ba tó dìde nílẹ̀ Yorùbá, wọ́n láwọn ti rí solúsàn. Gbogbo àwọn eléwé elégbò, wọ́n láwọn ti rí solúsàn. Àwọn kan tiẹ̀ ń tún ta abatu sọdáì, wọ́n láwọn ní solúsàn. Àwọn kan ń ta ṣètúnì, wọ́n láwọn ní solúsàn. Gbogbo kálukú wọn ń já ewé, kálukú wọn ń predict, wọ́n ń dààmú dààbò ní laboratory, wọn ò rí solúsàn.
نطلب الصدق ما إليه سبيل.
Àwọn eléwé náà bọ́ sínú igbó, wọ́n já gbogbo ewé, wọ́n wá gbogbo egbò tán, wọn ò rí solúsàn. Láti lù bó
الصدق ما إليه سبيل.
Ayé ò rí solúsàn coronavirus, wọ́n wú àti tí wọ́n rí. Gbogbo onímọ̀ wọ́n dààmú fọ́dà àwálẹ̀ àwa.
فدا والهوى تغفلنا.
Ìfẹ́ ẹnu ni, inú ìfẹ́ ẹnu ta kó sí, òun ló kó bá wa. Ẹlòmíì ìfẹ́ ẹnu obìnrin, ẹlòmíì ìfẹ́ ẹnu jíjẹ. Nígbà tí àáfàá di blogger, tọ́wá di wípé àáfàá ò lè gbé Kùránì kówó kí lọ́hùn wí kó wí fáyé mọ́, kí là nẹ́bì wí kó wí fáyé mọ́, àbí kọ́ mọ́ gbé ẹgbọ́n àwọn àáfàá báyìí, ẹ̀gbọ́n tí wọ́n wí kọ́ mọ́ wá criticize wọn.
فدا والهوى تغفلنا.
Àfa wa ń criticize àfẹ́ ẹgbẹ́ ń takò àfa. Ẹni tí ò kéwú náà, òun náà wá sọ̀rọ̀ ẹ̀dá àfa. Ẹni tí ò ní mímọ́, ó sọ̀rọ̀ ẹ̀dá àfa. Ẹni tí ò mọ òṣùlù tí ó fi mọ pé ibi tí wọ́n ti yọ òfin yìí nì. Ẹni tí ọmọ ti ń jẹ́ fundamentals ìpìlẹ̀ ẹ̀sìn wa, òṣùlù tẹ̀síríhìn bẹ́ńbẹ́ òkè kọ̀ mọ́, òṣùlù fíkì òkè kọ̀ mọ́, òṣùlù àdìsí òkè kọ̀ mọ́. Bẹ́ẹ̀ ọba ti mọ gbogbo àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, yóò máa tú àdìsí lérèfé ni, yóò máa tú kùránì lérèfé ni, kò ní jọ ọmọ kí ni wọ́n ń wí, kí ni solúsàn, kí ló fà tọ́lọ̀ fi wí bẹ́ẹ̀, kí ló fà tá ànábì fi wí bẹ́ẹ̀.
فدا والهوى تغفلنا.
Wọ́n fi láàfà àwa.
وخلاف الهوى علينا ثقيل.
Ìlàfúnà àwa alẹ́ ní sèké inú múrara nínú ẹsẹ̀ tí gbogbo ayé wà àti jáde kó nu ẹ̀ di problem. Gbogbo ẹni tí ń ṣe gay àti fi gay lẹ̀, ó di problem. Gbogbo ẹni tá ń practice lesbian, ẹ̀ṣẹ̀ ní, àti tí wọ́n á fi lẹ̀ láti túbá, ó di problem. Gbogbo ẹni tí ń kúrọ́ kó tó jẹ kó tó mu àti gbẹ́nu kó omi ìbàjẹ́ níbi irọ́ pípa, ó di problem.
وخلاف الهوى علينا ثقيل.
Ìdáàbò àwọn alẹ́ ní sèkìlù láti wá fìfẹ́ ẹnu lẹ̀ kádàrí bí lọ́tọ́lọ́hún, ó di pírọ́blẹ́mù. Pírọ́blẹ́mù yìí náà ni láti bí oṣù 6 tí òjò wọn solution. Nígbà tó yẹ pé pírọ́blẹ́mù òun náà nífẹ̀ẹ́ ẹnu, ìfẹ́ ẹnu ló ti gbogbo ayé lọ bí ìbàjẹ́. Nígbà tí èèyàn ń gbádùn, òṣìṣẹ́ lamẹ́ríkà ó gbowó, ẹni tí òṣìṣẹ́ yóò gbowó. Nígbà tí kòrónà dé ní sọlọ́run lọ́mọ yìí tó ti fún ọmọ ọdún kọ̀ọ̀kan kó máa fi gbádùn ayé ẹ̀, kó má bàa ní pàtì ẹ̀ lára pé àwọn òṣìṣẹ́. Bí Nàìjíríà ò tiẹ̀ lágbára yíwun, kí làwọn rí ṣe? Wọn ò rí solúsàn oúnjẹ fáwọn ọmọ ìlú wọn. Kátó wáyé pé wọ́n rí solúsàn fún wọn bí kòrónà. Ojoojúmọ́ kòrónà wà ń lékún. Kò sẹ́ni ó fẹ́ kú, kò sẹ́ni tí ó fẹ́ kó wọn kú àánú ní kó sinmi, kó jẹun, kó yó, kó sùn. Àmọ́ gbà tí ò sí tí wọ́n fẹ́ jẹ kọ́dí bàkì náà.
من الذنوب حياة صدق ما إليه سبيل.
Láti lù bó sí. Àwa.
فدا والهوى تغفلنا.
Wọ́n fi láàfọ̀lẹ̀.
هوى علينا ثقيل.
Bí gbogbo ayé ọ̀bá wa lè kú ò, Nínú fẹ́nu tí wọn ò lè fi fẹ́nu lẹ̀, tí wọ́n tún fẹ́ máa mú rárá lọ́nú ẹ̀ṣẹ̀ tọ́lọ́ wọn fi wá fẹ́lẹ́ ipa ayé rẹ̀. Àwa mùsùlùmí, Ọlọ́run ti fi solúsẹ̀ kalẹ̀ fáwọn. Ìsìláàmù ti fi solúsẹ̀ kalẹ̀ tó bá dé báyìí. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ń pè wá nínú súrátù Tawba. Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Olúwa ní ya ayyuhal ladhina amanu taqullaha.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
Ọlọ́run ní bàbá wa rí báyìí. Ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́, taqullaha. Èyí tẹ́ kọ́kọ́ mú, tẹ́ kọ́kọ́ fi ṣe fundamental ìpìlẹ̀ gbogbo ẹ̀, òun náà ní ìbẹ̀rù èmi Ọlọ́run.
اتقوا الله.
Bẹ́ẹ̀ bá wá ní ìbẹ̀rù Ọlọ́run ọba tán, wa kunu.
وكونوا مع الصادقين.
Ọlọ́run ní ẹ̀yẹ yọra yín kúrò níbi ìbàjẹ́, ẹ wá lọ dúró pẹ̀lú àwọn ẹni òdodo. Ẹ lọ dúró pẹ̀lú àwọn olódodo tí wọ́n gba òdodo, tí wọ́n ń sọ òdodo, tí wọ́n ń hùwà òdodo, tí wọ́n ń sọ̀rọ̀ òdodo, tí wọ́n wá dẹni òdodo. Taqullaha.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
Ẹ wá bá àwọn sìdìkì nínú àwọn olódodo. Bẹ́ẹ̀ yẹn bá ti lè wọnú gúrùpù yẹn, wàá mọ́ nínú ẹ̀ṣẹ̀. Ló fi jẹ́ pé ńgbà tí ìṣòro yìí dé, tọ́lọ́run fẹ́ mú gbogbo ayé, ibi tá a ti kọ́kọ́ rí solúsàn, ibẹ̀ gan-an lọ́lọ́run ti ní kí wọ́n kọ́kọ́ ti gbogbo ẹ̀ pa, òun náà nílé ẹ̀sìn. Tí ìṣòro bá dé báyé, ilé ẹlẹ́sìn láti rí solúsàn ṣòro. Gbára tí kìíní bẹ̀rẹ̀, wọ́n kọ́kọ́ tilẹ̀kùn lé Ọlọ́run ní Mọ́kà. Ẹnìkan ò rí tàwáàfù ṣe mọ́. Wọ́n kú ó, gbogbo ẹni tó wà ní rọ́ọ̀dọ̀ ní Mẹ̀dínà, gbogbo ẹni tí ń bẹ lé Ọlọ́run nílé ànábì tí wọ́n ń ṣe fàájì pẹ̀lú ànábì. Tọ́lọ́run ló wọn mọ̀ wò máyé la, tọ́lọ́run wọn mọ̀ wò la tànábì máyé la. Gbogbo àwọn tí ń sàṣà láàtú ń bẹ̀, wọ́n lé gbogbo wọn jáde. Sallallahu alayhi wa sallam, wọ́n tilẹ̀kùn lé ànábì. Ìgbà wọn tilẹ̀kùn mọ́sálásí méjèèjì ni wọ́n wá làwọn ní títí wa. Ìlò fífi dé gbogbo mọ́sálásí náà tì í. Bí ó bá sí ti kòrónà, mọ́sálásí okùn bámú lálẹ́. A máa ṣe wáàsí, àwọn tìtọ́ wà ń ta, àwọn tinúlé wà nulẹ̀. Àmọ́ ńgbà tó ti rí bó ti rí, wọ́n ti mọ́sálásí, Ọlọ́run ní ẹ padà sọ́dọ̀ èmi Ọlọ́run.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
Torí bọ́rọ̀ bá rí bó ti rí. Sallallahu alayhi wa sallam. Àwọn sàábé kójọ ńjọ́ kan, anabi sallallahu tó gbogbo ẹ̀ Ọlọ́run kó ti fi hàn, ó ti fi hàn anabi. Anabi wa sọ fáwọn sàhábà, Abu Hurairah ló gba àdìsí náà wá.
عن أبي هريرة رضي الله عنه قال.
Abu Hurairah ní.
قال رسول الله صلى الله عليه وسلم.
Anabi sallallahu alayhi wa sallam, anabi tí kí àtọ́lá ń bẹ fún ni sọ pé.
بما يمحو الله به الخطايا.
Bima yamhu Allahu bihi al-khataya. Bí ẹ̀ṣẹ̀ bá kún ilẹ̀, sahara al-fasada fil barri wal bahr.
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس.
Bí ẹ̀ṣẹ̀ bá kúnlẹ̀, al-fasadu fil bahri wal bahr. Tó yẹ pé bó dórí òfurufú, àlè pàdé àlè lórí nínú plane. Tó bá ti ṣe welcome on board, tí wọ́n bá ti lè paná báyìí, wọ́n máa ṣe mùsíbà lọ ni. Wọ́n ti ẹ̀bẹ̀rù bí plane yọ jábọ́. Bọ́ ọ bá tún wọ tírẹ́ẹ̀nì láti ìlú kan láàrin Europe, tó bá wọ tírẹ́ẹ̀nì, ó tún rí ìbàjẹ́ nínú plane, nínú tírẹ́ẹ̀nì náà lọ gbá pé a ẹ̀ tí ẹ bẹ̀rù kí ni ti ń sáré lọ bí atẹ́gùn yìí látara àbàjẹ́. Kátó wá pé ń bí Nàìjíríà wá ń bí bó ti rí náà lọ káàkiri ayé, ìbàjẹ́ ni. Wọ́n tún mú ẹnìkan olórí ẹlẹ́sìn pẹ̀lú ọmọbìnrin nu mọ́tò kọ́ máa bọ́mọ sùn nu mọ́tò.
Sallallahu alayhi wa sallam, Ànábì ní bí bàjẹ́ bá wá fọ́nká báyìí.
بما يمحو الله به الخطايا.
Tọ́lọ̀ ń bá ń fi ẹ̀ṣẹ̀ tí ń fi ń bi àwọn èèyàn bí tí ń fẹsẹ̀ bi gbogbo ayé lọ́wọ́ báyìí. Ànábì ní ẹ̀jẹ̀ sọ̀sọ̀ olùsọ̀ tọ́lọ̀ wọn fi pa ayé tí ó fi pa ẹ̀ṣẹ̀ ẹnì rẹ kúrò lára yín tẹ́yìn ó fi di ẹni mímọ́.
ويرفع به الدرجات.
Ànábì ní bọ́lá ń bá fọ̀ yín mọ́tẹ́ tí ó tún fi gbé ipò yín ga wájú Ọlọ́run tẹ́ tún fi rí ìtẹ́ ẹ̀jẹ̀ sọ̀sọ̀ olùsàn.
قالوا بلى يا رسول الله.
Gbogbo àwọn sàábẹ́ ní òjíṣẹ́ Ọlọ́run sọ fún wa o, tọ́lá àwọn ọmọ ibi táyé ń lọ ìwọ Ọlọ́run fi yé.
قال إسباغ الوضوء على المكاره.
Ànábì ní solúsàn àkọ́kọ́ nìyẹn. Bọ́bá dìgbà tí wọ́n ní ẹ má kírun mọ́, ẹ má kírun mọ́, ẹ má sàlùwàlá mọ́. Ànábì lásìkò tí ara bá kọ́ tó fi kọ́, Ànábì ní àsìkò nìkẹ́ ẹ múra ẹ má sàlùwàlá o. Ànábì ní ẹ má jẹ́ ká lùwàlá ọ bọ́ lọ́wọ́ yín. Solúsàn àkọ́kọ́ nù ẹ̀yìn ìjọba Nàìjíríà, káwọn èèyàn padà sílé ẹ̀sìn kí wọ́n máa sàlùwàlá. Ànábì ní solúsàn àkọ́kọ́ ní kíni? Ìsìbáàgùn udud ala al-makari aw inda al-makari. Ńgbà tá ara bá kọ̀ ẹ sàlùwàlá. Ànábì ní bẹ́ẹ̀ máa ń sàlùwàlá bẹ́ẹ̀.
يمحو الله به الخطايا.
Gbogbo ẹ̀ṣẹ̀ yín Ọlọ́wọ́ parẹ́. Solúsàn àkọ́kọ́ nu. Wa kasratul
وكثرة الخطى إلى المساجد.
ila al-masajid. Ànábì ní solúsàn ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ṣẹ̀ yín ẹ mẹ́jọ já mọ́sálásí. Báyìí bá ṣe tátá yẹn rí báyìí tí ẹ̀ṣẹ̀ ti pa ayé rẹ báyìí. Ọ̀yẹ̀ ká wà nínú ilé Ọlọ́run ká bá ṣe tàwa fún Mẹ́kà báyìí, wọ́n ti bẹ̀ pa. Èyí tó tún wá jẹ́ local mosque wa náà tá a tún máa fi sin lọ́hùn, ìjọba tó tì gbogbo ẹ̀ láti pa yìí. Tó sì jẹ́ pé bí tá ànẹ́bí ní solúsàn wà nìyẹn. Tó bá ti di pé ayé ń dàrú mú dàbò nínú ẹ̀ṣẹ̀, ẹ padà sí mọ́sálásí, ẹ má jẹ́sẹ̀ yẹn ọjà ní Ọlọ́run. Ànẹ́bí ní solúsàn nù.
وانتظار الصلاة بعد الصلاة.
Bọ́bá wá rí báyìí tí wọ́n bá tilẹ̀kùn mọ́sálásí, Ànábì ní sallallahu alaihi ẹ̀yìn bọ́ Ànábì gbogbo ẹ̀ tẹ́wọ́ mi sallallahu alaihi wasallam.
Sallam.
Ànábì ní tọ́ba wá rí bó ti rí, tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá ara ìdí mọ́sálásí náà, àdísì ní sẹ̀sẹ̀ ńgbà mọ́ kálá rẹ̀ mọ́ Allahu akbar sallallahu alaihi wasallam. Àṣetá Ànábì wí pé yọ̀ ṣẹlẹ̀ ní. Ànábì ní tọ́ba wá rí báwo tẹ́ ẹ̀ bá wá rí mọ́sálásí lọ.
وانتصار بعد الصلاة.
Wọ́n ti sọ̀rọ̀ sọ̀láàtì Ẹ máa wá fetí léde pé mo ti kírun zuri nígbà tá àkókò lọ bì kan tí gbogbo ẹ̀ tí wọ́n lockdown. Bẹ́ẹ̀ bá ti ń kí zuri tán nu yàrá rẹ̀, tó máa retí pé asiri fẹ́ dé. Bọ́ọ̀ bá ti ń kí asiri tán, tó máa retí pé magiribi fẹ́ dé. Tó o bá ń kí magiribi tán, tó máa retí pé ìṣáì fẹ́ dé. Anabi sallallahu alayhi wa sallam, anabi tó o bá ti ń retí irun kan tán, tó ń kí kan tán, tó máa retí omi nígbà tó kú níbi tó ń lọ. Bọ́ọ̀ bá rí solúsàn ṣe pé kẹsìrẹ́tò utọ́ ilẹ̀ al-masajid Tó o máa rí mọ́sálásí kóòrì lẹ́ẹ̀mẹ́wàá, Ànábì ní padà sínú ilé rẹ kó o máa retí irun pé ah, jásìkò àyílẹ̀ òtítọ́.
إلى المساجد.
Máa retí pé ńgbà tí wọ́n ti pèrú fún ọ, tó o ti gbọ́ àwọn àdàdà ní káàkiri gbogbo ayé mọ́, torí náà ò ní kírun. Ànábì ní máa retí irun kan bábá ti ń kí kàtà tó máa rí tó máa kí mi.
فذلكم الرباط.
Ànábì ní fazalikumur ribatu, èyí ń gángan ní ṣẹ́gun, òun ní solúsàn coronavirus.
فذلكم الرباط.
Ànábì lóhun gangan rẹ̀ fi rí ìgbàlà, òun gangan ní àwà tí ó là ikú òun bí coronavirus.
فذلكم الرباط.
Tí wàhálà bá di ayé, Ànábì lóhun gangan ní ó jẹ́ solúsàn tọ́lọ́wọ́ fi là ikú òun bí wàhálà.
أخرجه مسلم.
Ìmáàmù Muslim ló gbà wá. Bó ti wá rí, àwọn onímọ̀ wa tọwọ́ bọ̀ ní Al-Qur'an. Ipe bọ́lọ̀ bá rí báyìí bó ti rí, kí lọ́wọ́ bá wí ń bẹ̀? Ẹ wá lọ sínú Suratul Hadid. Ọlọ́run bá ní nínú àyà 17 Suratul Hadid. Ọlọ́run ní ìlàmú anna yuhyil arda ba'da mawtiha.
اعلموا اعلموا أن الله يحيي الأرض بعد موتها قد بينا لكم الآيات لعلكم تعقلون.
Àyà yìí, Ọlọ́run bá ní ìlàmú jẹ́ lọ́mà ẹ lọ́mà pé.
اعلموا أن الله يحيي الأرض بعد موتها.
Ọlọ́run níbi gbogbo ẹ bá kú bí ti ń kú lọ yìí, tó bá kú tán òun ó jì kìí ṣe ilé ní àkọ́kọ́. Ọlọ́run ti fi omi payẹ́rẹ́ láàyè ànábì Nuhu alayhi salatu wassalam, ó sì sí àwọn nǹkan kù sínú ọkọ̀ ọ̀gbàlà.
Àtẹ̀mí àtiwọ́, Ọlọ́run já wà nù ẹni tí ó ṣẹ́kù lẹ́yìn eléyìí náà.
اعلموا أن الله يحيي الأرض بعد موتها.
Ọlọ́run ní lẹ́yìn ìgbà tó ń bá fi ìyà jẹ gbogbo ayé tán, tóun wọ́n wàá sàwọn kan lẹ́sà, wọ́n wàá yè wọ́n pé ọ̀yá ẹ̀yẹ máa wá lo ayé lọ lẹ́yìn wọn, kẹ́ ẹ máa wù kí káwọn ọmọ jẹ́ ìwòye fún yín.
قد بينا لكم الآيات لعلكم تعقلون.
Ọlọ́run ní qad bayyana lakum ayati. Àwọn àmì wa bá ti máa mú wá nu. Amúwá bẹ́ẹ̀ láyé àwọn ànábì tó ti kọjá náà. Kò sí oríṣiríṣi àrà táwọn Ọlọ́run lè dá. Àmì kan la tó mú wáyìí. Coronavirus. Àmì Ọlọ́run ni. Nínú àwọn ìyàtọ̀ Ọlọ́run tọ́jú tó wọ́n máa fi pa ayé rẹ̀ ni. Ọ̀kan ló tún jù lẹ̀ yìí ní 2019 towards 2020. Bó ti wá sí yẹn, àwọn ẹni Ọlọ́run, àwọn onímọ̀, wọ́n wá tọwọ́ bọnú Àlùkùránì yìí àyìntọ́lọ̀ ń wí yìí.
قوله تعالى اعلموا أن الله يحيي الأرض بعد موتها.
Ọlọ́run ló wọ́n yẹ ilẹ̀ lẹ́yìn ìgbà tóun bá ti pa ilẹ̀ tán.
أي يحيي الأرض الجدب بعد موتها بالمطر.
Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tóun bá ti ju àwọn àlùbá sórílẹ̀ ayé, òun wà á ní kí ó ju ọ̀rọ̀ ojú òní ni ó wàá san gbogbo àlùbáàní, gbogbo ibi tí fáírọ́ọ̀sì wà káàkiri ayé. Kò sí bí ó ṣe lè fílìtì ẹ̀ tó wọ́n sanitize ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò lè kú òtọ́ lọ́wọ́ bá mú kó. Àdéhùn Ọlọ́run ni pé nígbà tí òun bá ju àlùbá sórílẹ̀ ayé, tóun bá ṣe tán tóun fẹ́ ká àlùbá kú ò,
يحييها بالمطر.
Òjò lòun ó fi sanitize ẹ̀. Gbogbo ibi tán láwọn fílìtì káàkiri ni wọ́n kàn practice lásán ni. Ọlọ́run ní solúsàn rẹ̀, Suratul Hadid, ẹ lọ ka Al-Qur'an àyà 17. Ọlọ́run ló wọ́n wàá fi omi láti sánmà, torí sánmà nìkẹ́ tí wá, òun wàá rọ̀jò kẹ́yìn láti sánmà, yóò wàá san gbogbo fáírọ́ọ̀sì ni, yóò wàá san dànù.
وقال صالح المري.
Ọ̀kan náà àwọn àlùfáà tó gbọ́ Al-Qur'an yẹn jù.
فقال المعنى يعني يلين القلوب بعد قساوتها.
Yẹlínú kùlùmù ba'da qasawatiha, ìyẹn ni wípé gbogbo àwọn ẹ̀mí tí wọ́n lé, tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run fún títí tí wọ́n gbọ́ tó fi di 2019 December ni láti jọ táwọn afá tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run bọ̀ fún wọn, gbogbo àwọn tí yóò gbọ́, ó ní tó bá wá dìgbà tọ́lọ́run fẹ́ ṣiṣẹ́ yìí, yẹlínú Gbogbo ọkàn wọn wà á rọ̀ pé ha Ọlọ́run bẹ́ẹ̀ nígbà tó yẹ pé gbogbo ohun tí kálukú mọ̀ nínú mímọ̀, ẹlòmíì mọ̀ chemistry, ọmọ biology, ọmọ physics, gbogbo ẹ̀ wọ́n papọ̀, kò mú rìsọ́ọ̀tì kankan jáde, ọkàn kálukú wà á rọ̀ fọlọ́run.
القلوب. بعد قساوتها. وقال جعفر بن محمد.
Ja'far ibn Muhammad radiyallahu ta'ala anhu, òun ní ọ̀rọ̀ tí Ọlọ́run sọ wípé
اعلموا أن الله يحيي الأرض بعد موتها قد بينا لكم الآيات لعلكم تعقلون.
Ó ní ọ̀rọ̀ tọ́lọ́run sọ yìí.
أي يحييها بالعدل بعد الجور.
Ìyẹn ní pé ba'da al-jawl yìí bil adl, gbogbo àwọn ìlú tí wọ́n ń sòjóró, ẹwùjọ́ tí wọ́n ti sọ̀rọ̀ yìí kalẹ̀, ẹwùjọ́ tí Kùránì ti sọ kalẹ̀, ẹwùjọ́ táwọn sàhábé ti gbà á, ẹwùjọ́ táwọn tábì ti gbà á, àwọn ìlú tí ń sòjóró bíi Amẹ́ríkà tí ń sòjóró fún Iraki, tí wọ́n ń sòjóró fún Sudan àbíkílẹ̀ pé Libya, àwọn ìlú tí ń sòjóró bíi Israeli tí ń sòjóró fún Palestinian, ipe tó bá dásìkò ní tí àgbà bá sọ̀kalẹ̀ bọ́lá ti sọ kòrónà kalẹ̀ yìí.
يحييها بالعدل. يحييها بالعدل بعد الجور.
Àwọn tí wọ́n ń sòjóró yọ wà á mọ̀ pé àsọlọ́run alágbára, inna Allaha ala kulli shay'in qadir. Wọ́n wà á dẹni tí ó bẹ̀rẹ̀ sí ṣe déédéé, wọ́n wà á bẹ̀rẹ̀ sí practice justice lẹ́yìn ìgbà tí wọ́n ti jẹ́ ẹni tí ṣe kíní tí ń ṣe unjustice fáyé tẹ́lẹ̀.
وقيل المعنى فكذلك يحيي الكافر بالهدى إلى الإيمان بعد موتها.
Ọ̀kan nínú àwọn onímọ̀, Qurtubi, ní ìtọ́lọ̀ ń wí níbẹ̀ tí ń gbà lérò ń bẹ̀ ni pé
يحيي الكافر بالهدى.
gbogbo àwọn tí wọ́n ń ṣe kèfèrí pé kò sọ́lọ́hun, ta lọ́lọ́hun, Ọlọ́hun ò sí, nature ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ pé nature kọ́ nísìn, àdùbá lọ́lọ́hun máa ń sọ̀kalẹ̀ fáyé táwọn tí wọ́n ń ṣe kèfèrí ó fi wá gbà pé Allahu Akbar, àsọlọ̀ ń bẹ àsọ tóbi.
بالهدى إلى الإيمان بعد موتها.
Àwọn náà wà bẹ̀rẹ̀ sí sàádà pé a ti gbà pé á Ọlọ́run bẹ lóòótọ́. Ọgbọ́n tá a láa gbọ́n, gbogbo ìmọ̀ tá a láa mọ̀ fẹ́ẹ̀lì, ẹyọ kan tí ò fẹ́ẹ̀lì òun náà ni Ọlọ́run.
وقيل كذلك.
Ó ní àwọn kan ní ntọ́lọ́ngbà lérò níbi àyà tí ń sọ fún ànábì pé ìlẹ̀mú.
اعلموا أن الله يحيي الأرض بعد موتها قد بينا لكم الآيات لعلكم تعقلون.
Pé àwọn onímọ̀ ní ntọ́lọ́ngbà lérò ń bẹ̀.
يحيي الله الموتى من الأمم.
Pé Ọlọ́run ó yí àwọn ìyẹn, àwọn títí ẹ̀, àwọn onígbàgbọ́ kúrò nínú àwọn aláìgbàgbọ́. Gbogbo ayé ó ti dòkú báyìí, ìmọ̀ ti dòkú mọ́ kálukú lọ́wọ́, tẹkinọ́lọ́jì ti dòkú. Onítọ́ bá dásìkò tí Ọlọ́run bá sọ àlùbákalẹ̀ báyìí, Ọlọ́run ó yí àwọn umam, àwọn tiẹ̀ tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ni yóò yè wọ́n kúrò. Ló fi jẹ́ pé bó ti rí yìí, gbogbo ẹni tọ́lọ́run bá ní wọ́n bá kòrónà lọ tó jẹ́ nígbàgbọ́ òdodo, wọ́n lọ nínú kí Ọlọ́run. Ẹni tí ò sínú gbàgbọ́ òdodo tó bá fi lè bá kòrónà yìí lọ, ètò ń lọ asfalẹ̀ ìdáàríkìlà asfalẹ̀ nìyẹn, ń lọ nu jìdòjìdò náà ni ọlọ́kọ́ làwọn ń bẹ̀.
ويميز بين الخاشع قلبه وبين القاسي قلبه.
A sì kọlùbàhù wọ́kọ́ sí kọlùbàhù, àwọn tí ọkàn wọn lé àtàwọn tọkàn wọn rọ̀ mọ́tọ́ lọ́hùn, àlùbábà yìí náà lọ́lọ́run máa ń sọ̀kalẹ̀ tí fi ṣe ìyàtọ̀ wọn pé ẹ̀yin tèmi ní ọkàn tí ń rọ̀ mọ́tọ́ lọ́hùn, ẹ̀yin tọkàn tí ń lé, ẹ̀yin tí ẹ̀ máa bá ṣe ta ni lọ. Irú àlùbá kòrónà tó sọ̀kalẹ̀ yìí, onírú ẹ̀ náà lọ́lọ́run máa ń sọ̀kalẹ̀ fáyé. Gbogbo kọ́rùnù sẹ́ńtúrì sẹ́ńtúrì lọ́lọ́run tí máa ṣe bẹ́ẹ̀ tiwa náà ló tún dé yìí. Ọlọ́mọdé abá kòrónà lọ.
آمين. قد بينا لكم الآيات لعلكم تعقلون.
Ọlọ́run ló ń ṣàlàyé àyà fún yín, ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ fún yín, àyà tó sọ̀kalẹ̀ yìí, bóyá gbogbo ayé ó ṣe làákà ipò òun lọ́ba tó ju gbogbo ọba lọ.
قد بينا لكم الآيات لعلكم تعقلون.
أي إحياء الله الأرض بعد موتها.
Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tílẹ̀ ti kú, gbogbo ilẹ̀ tó ti kú, Ọlọ́run wàá fi òjò kẹ́ yóò fi jí i.
دليل على قدرة الله.
Èyí tí ń ṣẹlẹ̀ yìí náà ní fi ń hàn fún wa pé ala kulli shay'in qadir. Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe. Inna Allaha qadirun, ohun gbogbo ló lè ṣe.
Ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe. Inna Allaha qadir,
Ohun gbogbo ló lè ṣe.
Kò sí tí ò lè ṣe.
Dalilu ala qudratillahi.
Eléyìí tí ń ṣẹlẹ̀ yìí náà ní ń fagbára yìí fi hàn pagbára Ọlọ́run nìkan lágbára. Agbára dókítà ó fèèlì, tààfọ́ ó fèèlì, tó fọ̀lísọ́fì ayé ó fèèlì, gbogbo téèyàn bá lóun jẹ́ láyé, agbára wọn máa fèèlì ni.
Wa annahu lamuhyil mawti.
Òun nìkan lòun sì lè jí òkú, ẹnìkan ò lè jí lẹ́yìn wọn lọ.
اعلموا أن الله يحيي الأرض بعد موتها قد بينا لكم الآيات لعلكم تعقلون.
Ọlọ́run wà á dákẹ́ ń bẹ́ẹ̀. Innal musaddiqina wal musaddiqat.
إن المصدقين والمصدقات وأقرضوا الله قرضا حسنا يضاعف له وله أجر كريم.
Ọba ìjọba àmọ́ kọ̀ntínú subhanallah.
وبحمده